Ọmọ tó ní kàkà iyọ̀, he can go and confirm it. Yeah. Killing somebody, yeah. She want make her come carry her. I'm a meta in one body, yeah. Hey, baby. Hey, you know what it late. Oh, yeah. Bring her the bay. Down, girl. Go down, down. Yeah, the sound, girl.
When Mario Puzo wrote, "Great men are not born again, they grow great," he actually had Olajide Adediran in mind, born without silver spoons in his mouth in mind. Olajide, without gold slippers on his feet, has been able to stand tall in the saddle. With the unwavering support of his mother, he acquired education through endurance and perseverance. At 40, Olajide Adediran believes life is about giving, and in his characteristic manner, he looked towards his mother's town in Irewe, Osolu Kingdom, a waterline community in Ojo local government, Lagos State, where he saw the poor quality of the uniforms and bags the pupils were carrying to schools, and deemed it fit to change the situation by donating newly sewn school uniforms to the primary and secondary school students to commemorate his birthday through his Jandor Foundation, a philanthropic organization that has been in empowering Mushin, Lagos communities with social amenities and supporting the young entrepreneurs. According to members of the Jandor Foundation, family and friends, Olajide Adediran, joined by a former deputy governor of Lagos State, Mrs. Sarah Adebisi Sosan, and distinguished Senator Ganiu Solomon, left for Osolu and Eselfin on three speedboats. On arrival, members of the community led by His Royal Majesty Oba Abidin Adekanbi Durosinmi Agunbioyinbo, the paramount ruler of Osolu Kingdom, welcomed the August visitors with songs and dance. Olajide explained what motivated him to give back to his roots and recalled with nostalgia the sacrifice his mother made to see him through school to have a good education.
Màmá mi ni àwọn tó ń pè ní Ìyá Mushin. Tó bá dé ńgbà yẹn, tó bá kú ẹ nílùú yìí, àwọn ìyá dúró wá ní Ìyá Mushin ti dé. Ṣùgbọ́n èèlò náà ni wọ́n fi ń ṣe òwò yìí. Ohun tí wọ́n fi tọ́ èmi nìyẹn. Nígbà tí Ọlọ́run kádàrá pé mo máa rí admission ní 1999, mo need láti sanwó school mi gbà yẹn. Ṣùgbọ́n wá lè. Èló ni à ń ta ẹní? Èló lèrè tó ń jẹ? Mo ti tẹ̀lé màmá mi lọ as far as Ẹsẹ̀pẹ̀ lórí omi láti lọ kó ìfín tí wọ́n máa fi hun ẹní. A wà lórí omi títí. Ìyàlẹ́nu bẹ̀ ni pé ọkọ̀ tá a fi lọ, àwọn gan ló wà á tí mo dẹ̀ jókòó sẹ́yìn wọn. Kí là ń wá? Owó school mi là ń wá. A wá wá ó kù díẹ̀, kò ká nǹkan kan.
To the amazement of all, he shared the role Senator Ganiu Solomon also played in his life.
Àsìkò yẹn, àwọn ni chairman Mushin local government nígbà yẹn, Honourable Solomon. Mo wá lọ sí local government nígbà yẹn. Ó ní nǹkan tí a máa ń pè ní financial assistance tá a máa ń kọ́ nígbà yẹn. Mo bá lọ, àwọn ni chairman local government nígbà yẹn. Nígbà tí mo débẹ̀, a wá pọ̀ lọ nínú hall báyìí, chairman wá jókòó síwájú, ẹ máa máa wá, ẹ máa máa lọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ohun tí mo dídì mú ń bẹ̀ ńgbà yẹn ni pé bá ṣe pọ̀ tó, wọ́n attend sí everybody. Owó school gbà yẹn tí mò ń wá kò tó ₦2,000 o. Wọ́n attend sí everybody. Ẹ jẹ́ kí n cut long story yẹn short. Nígbà tí màá kúrò ńbẹ̀, mo gba Ìbàdàn lọ́jọ́ kejì láti lọ sanwó school mi.
Wọn ò lè rántí, wọn ò tiẹ̀ mọ̀ torí a pọ̀, kò tiẹ̀ sí bó ṣe lè rántí. Mo dẹ̀ sọ fún wọn nígbà tí mo bá wọn, mo lọ sílé wọn jọ Saturday, mo ní nǹkan kan wà ètò rẹ̀ òun fẹ́ kẹ́ wà ń bí gbangba ni mo ti fẹ́ sọ. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó ká tanra wa jẹ. Nǹkan tí wọ́n ṣe ń gbà yẹn, àwọn náà wá jẹ èrè ẹ̀, wọn ò mọ̀. Ibi tí mo mẹ́nu báyìí, mo mẹ́nu dé yìí, ó ti yé wọn. Wọ́n pè mí sometimes last year, sir. Wọ́n ní, "Mr. Jide, ọmọ mi ṣẹ̀ṣẹ̀ ṣe tán ní school, ó ṣe computer science, ó dẹ̀ ń wá ibi tó máa ti ṣe internship. Mo fẹ́ send ẹ̀ sí company yẹn kó wá ṣiṣẹ́ ń bẹ̀." Yours truly. Láì mọ̀ ẹ́ pé àwọn gangan ló gbìn ín. But thank you very much, sir. Thank you so much. Thank you very much, sir.
With joy, Olajide Adediran donated hundreds of primary and secondary school kits to students of LA Primary School, Urewe, and Osholu Junior High School, Urewe. He also equipped the ICT Center at SLF with 33 computers and donated a mechanized speedboat to convey the students in Osolu Kingdom to access the center. During the commissioning, Adediran promised that he would continue to support the education sector and urged parents not to spare anything to ensure that their children acquire a skill or have education.
Ìdí tí mo fi ní àwọn ìyá mi fẹ́ báwí ni pé ẹ wo àwọn ọmọ yín tẹ́rí yẹn, tí ẹ bá lè tiraka bó ṣe ẹyọ kan nínú wọn, lẹ lè ta ilé, lẹ lè ta ọ̀nà láti fi ránwèé àbí kẹ́ fi sẹ́nu iṣẹ́ tó dáa, wàláì ó lè tán iṣẹ́ àwọn yòókù.
In appreciation of Jandor's foundation, His Royal Majesty Oba Durosinmi Agunbioyinbo charged the school children to emulate Olajide Adediran by embracing education and urged their parents to empower them with vocational skills. The special guest of honor, Princess Adebisi Sosan, advised the children to work hard to excel in life.
And he's giving back to the society and to his roots. That is why he has decided to come to the riverine. He can do it big in the city, but he decided to come to the riverine because of these children. We all say the world is a global village. How has it become global village? It is by use of computers, the knowledge of computers, and every other thing. And this is what he has brought to you.
In the same vein, Senator Ganiu Solomon emphasized the relevance of education and commended the gesture of the donor. The Executive Education Officer of the local government, Honorable Tolani Sule, appreciated the initiative of the Jandor Foundation and expressed his joy that the ICT Center would equip the students of Osolu Kingdom for the use of computer in future examinations as stipulated by the federal government during the West African examinations in 2020.
Target has been set for evaluation and assessment. And this target is that in another 3-4 years, all examinations will be computer-based. There will be no paper, pencil, biro examinations. From today, JAMB is computer-based. It's going to be extended to placement tests into secondary school, to WAEC and NECO examination. And that is why we are so glad that Jide Adediran has come so deep into the rural area of Lagos State, bringing a modern, well-equipped computer center and ICT center to Esofin. This is to serve as many as 16 primary schools and 2 secondary schools. The implication is that pupils in these areas that could not have access to ICT, either through private and family source or government source, are now going to get it through Jide Adediran.
On the part of the donor of the ICT center.
To the coconut. God bless you and we appreciate you coming.
It will serve
Jídé dúpẹ́ lọ́wọ́ wọn fún ẹ ní ọ̀gẹ̀dẹ̀ àti coconut.
communities around this area, and I think is highly, highly commendable, putting it in a riverine area, and also Supporting it with a motorboat to convey students from one community to the other, to the center.
Irọ́ èmi ni mo lọ́jà ọ̀gẹ̀dẹ̀ alẹ̀. I now invite Our Excellency and members of the timetable as well as our
And I think there is no other word than to say a big thank you. And he has shown that, as we always say, you can't leave everything to the government. We need the support and the support of everyone. We have to work with the government. We have to complement whatever efforts the government is doing. And for a private citizen to do this, to mark his 48th anniversary, is highly commendable. And that is why we've all dedicated today to him. And this is not the first one. We started with a donation of bags, uniforms to school children at another community, also a riverine area. So we commend him.
No, they should support the community. They should emulate this. And
Does the organization have any future project? That is what you mean to do in future?
Yes, we've been doing this.
To continue this.
We've been doing this for, I mean, 10 years running now.
Okay.
And we've actually contributed in some communities. We decided to come to this riverine area now because we do know that they are underserved, okay? And we need to bring some level of development, especially in education sector, to enable them reach their goals. That's what we're here.
So how do you think these facilities will make impact to this community?
It will make impact because we are talking computer here.
Okay.
It's a jet age now, you understand, and everybody must meet up, if you don't want to be crushed. Thank you very much.
Chief Dauda Ọ̀ṣàṣà ọ̀tọ̀fin gbogbo ògbólú, ẹ bá mi kí wọn o. Chief Nojim Akíngbadé, àwọn ní Basọ̀run wa, ẹ bá mi kí wọn o. Chief Wahab Sulaiman, àwọn ní onísẹ̀mọ́ wa. Chief Samsudeen Yusuf, Baálẹ̀ Ọ̀jọ̀rin, ẹ bá mi kí wọn o. Bàbá kẹ́pẹ́ o. Chief Shafiu Tijani, Baálẹ̀ Ìgbòlúbí, ẹ bá mi kí wọn o. Chief Alówó Ẹṣin Láìsùn, Baálẹ̀ Ìtọ́gbèsà, ẹ bá mi kí wọn o. Chief Fasasi Sulaiman, Baálẹ̀ of Agbọ́nú, bàbá ẹ káàbọ̀ o. Chief Jimoh Adele, Baálẹ̀ Ìkọjà ńlá, ẹ káàbọ̀ o. Ẹ kú ìtọ́jú kábíyèsí wa o. Mo fẹ́ kí Education Secretary of our Local Government Education Authority, Honourable Tola Sokola, Head of Section Social Education, Mr. Jaiye Samuel, ẹ bá mi kí wọn o. Mobilization Officer, Ọ̀jọ́ LGA, Kubrat Saka, ẹ káàbọ̀ o. Àwọn màmá wa, mo kí ẹ̀yin náà o.
Yeah.